Ó di dandan kí Yahaya Bello fojú ba ilé-ẹjọ́ o. EFCC yóò fojú Yahaya Bello ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti àjẹbánu lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crime Commission, EFCC, sọ pé àwọn yóò fi ojú gómìnà àná nípínlẹ̀ Kogi, Yahaya Bello, ba ilé-ẹjọ́ lónìí òní ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2024 lórí ẹ̀sùn ṣíṣe owó ìlú tó lé díẹ̀ ní 80 mílíọ̀nù owó náírà mọ̀kùmọ̀kù. EFCC ló fi èyí léde lópò ayélujára ti Instagram wọn lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí, tí wọ́n sì ní ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó wà nílùú Àbújá làwọn yóò fi ojú rẹ̀ bà. Èyí kò ṣàìwáyé pẹ̀lú bí àjọ EFCC ṣe sọ pé àwọn gba àṣẹ ilé-ẹjọ́ láti fi òfin gbé Yahaya Bello lọ́jọ́rú ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2024. Bákan náà ni àjọ EFCC tún jẹ́ kó di mímọ̀ pé níwájú onídàájọ́ Emeka ní Yahaya Bello àti àwọn mẹ́rin mìíràn tí wọ́n fi ẹ̀sùn kàn yóò ti káwọ́ pọ̀nyìn rojọ́. Àwọn mẹ́ta náà ní Ali Bello, Dauda Suleiman àti Abdulsalam Hudu. Ẹ̀sùn 19 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ṣíṣe owó ìlú tó lé díẹ̀ ní 80 bílíọ̀nù náírà mọ̀kùmọ̀kù. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.